Ọmọ.
Àwa lọ lẹ́kọ̀ọ́ wa lọ wẹ̀.
Yes na.
Kò lọ sùn. A lọ sùn. Wàá rọ àmàlà fún mi. Àmàlà mo fẹ́ jẹ lẹ́nu.
Oh, bàtàmàlà.
Àdé àmàlà bọ́. Níbo sí kí ló dé?
Ewu nílé.
Hello? Hello ma, hello sir. Kí ló dé?
Bọ́dé.
Kọ́yìnsọ́lá.
Ṣé fẹ́ fi mọ́tò kọlù wá ni?
Kọ́yìn kò lè tó yẹn. You see, Bíbélì wípé bàbá dáríjì wá bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jà àwọn tó ṣẹ̀ wá. You see, gbogbo ohun tó ń bí ẹnu yẹn, ṣé bí Kìrìsìtẹ́nì ló kóra ẹ̀? Ṣé bó onígbàgbọ́ ni ẹ́? Gẹ́gẹ́ bí onígbàgbọ́, ó yẹ kó o jẹ́ kí dúkù tán lọ́kàn ẹ̀.
So, torí ẹ̀ ló ṣe fẹ́ fi mọ́tò pa èmi àtọkọ mi.
Dódódódó náà, ní sùúrù, ní sùúrù. O pè ní Bọ̀dé sínsìn. Níbo ló ti mọ̀?
Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn, kì í ṣe mi.
Ẹ síbẹ̀síbẹ̀ náà kò lẹ́tọ̀ọ́ láti hùwà bí òpònú náà. Òrìgbọ́ fẹ́ pa wá ni.
Ṣé èmi ló ń gbọ́dọ̀ pò ní?
Ẹ wo bọ̀dá bọ̀dá, mo tún fi ayírádà kún. Torí tẹ̀ bá ponú ẹ̀ ní wa mọ́tò bẹ́sẹ̀ wá yẹn. Ṣé fẹ́ pa wá ni? Bọ́dí bá ṣe dọ́jú wọ́n gbọ́ fún náà.
Ọkọ mi, ọkọ mi, wo, má pẹ̀lú ọ̀bọ jáwúrà.
Kọ́yìn kọ́yìn, sórí mi ò tiẹ̀ bínú anyway, torí mi ò nígbà kí ọ̀rọ̀ wèrè kó bí èmi nú. Èèyàn máa ń fi asínrín ṣàyè ara ẹ̀ ni, tó jẹ́ kí n fi lè ṣàyè ara ẹ̀. Ìwọ ń bá lọ́rọ̀ sórí gbogbo ohun tó ń bí ẹnu, mo fẹ́ bẹ̀ ẹ́ ni, má fi ṣèbínú, má dáríjì mí, jẹ́ kí èmi àti ẹ ká padà sí bá ṣe wà tẹ́lẹ̀.
Ṣé torí pé à ń jọ, torí pé à ń jọ òun wò mí lẹ́sìlẹ́sì, àbí ṣé torí pé o gbé Benz?
Babe, no na why? Babe,
Mo ti wo plate number yẹn, kò sí problem. A máa pàdé. Ìfẹ́ mi, jẹ́ ká máa lọ. A máa pàdé o. A máa pàdé. Ah, Benz lásán lásán, kò sí wàhálà.
Àwọn ẹgbẹ́ wa, àwọn club àti event tó ń bounce ọdẹ máa dín pẹ̀lú ẹ̀.
Ọ̀rọ̀ yìí ṣókùnkùn o, ó mọ̀ rújú o. Mo lọ́rọ̀ yìí ṣókùnkùn o, kò màmá yé mi rárá o. Ọ̀rọ̀ yìí ṣókùnkùn o, ó mọ̀ rújú o. Ọ̀rọ̀ yìí ṣókùnkùn sẹ́ o, kò yé mi rárá o.
Ọkọ mi, ó ṣe má jẹ́ ká yọ àdá sí ọ̀rọ̀ tí ò le bí tọ̀gẹ̀dẹ̀, èyí tí atẹ́gùn ti gbé lọ. Kókó inú ẹ̀ ni wípé ó fẹ́ mi, mo fẹ́ ẹ, ó wù mí, mo wù ẹ́.
Kọ́yìnsọ́lá, Kọ́yìnsọ́lá, wọ gbogbo nǹkan tó bá yẹ kí n mọ̀, gbogbo nǹkan tó bá yẹ kó sọ fún mi, òun ni kó sọ fún mi. Àbẹ̀wò ní gbogbo ilé? Àbẹ̀ṣẹ̀wò ò rí pé ọ̀rọ̀ ọmọ Bọ̀dé yìí ó ti ń já ràìnràìn jù ni? Kí ló ṣẹlẹ̀? Kí ló ń mú pamọ́? Gbogbo nǹkan tó yẹ kí n mọ̀, sọ fún mi. Nǹkan tó ṣẹlẹ̀ gangan, òun ni mo fẹ́ gbọ́. Ah!
Steve. Ṣé bí wọn náà mọ bó ṣe bá mi? Wàhálà ọmọkùnrin yìí ló sọ mí di èrò lóyìnbó. Ah! Bọ̀dé má dojú tì mí o.
Kọ́yìnsọ́lá, Kọ́yìnsọ́lá, síbẹ̀síbẹ̀ náà ó gbọ́dọ̀ bá mi sọ̀rọ̀. Ó gbọ́dọ̀ bá mi sọ̀rọ̀ náà. Àbí ṣé ọ̀rọ̀ máa ń tóbi tó ká wá sọ pé ọ̀bẹ la máa fi bù ú ni? Ṣé bí ẹnu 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 náà la máa fi sọ ọ́? Sọ fún mi, sọ fún mi, mò ń gbọ́. Mò ń gbọ́. Ah ah.
Láṣàlẹ̀ ọjọ́ yẹn.
Ìwọ náà ń ṣiṣẹ́ lọ́dọ̀ ilé gbédè síbà. Ìwọ pátápátá lajá ńlá ní tí pẹ́pẹ́yẹ bá tẹ̀lé a máa parẹ́ ni, màá pa ẹ́ lérè.
Má ṣe bẹ́ẹ̀ jọ, gbogbo nǹkan tí mo ní náà ni mo ti fún yín yẹn.
Kí lélẹ̀?
Ayọ̀mí ni ẹjọ́, Ayọ̀mí jẹ́.
Ojú ò ní rí náà lásán kó má pa ó yà nà fẹ́lẹ́fẹ́lẹ́.
Ayọ̀mí jẹ́, ẹjọ́ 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 ẹwọ.
Ṣé ìwọ lè náyọ̀ ló ń ba ayé ọmọ ọlọ́mọ jẹ́?
Ẹ bí wọn náà ṣe ń ṣe fún ọmọ ọlọ́mọ, èmi náà máa ṣe fún lé.
Bros, abeg, abeg, no, bros, abeg, no. Yeah. Yeah. Rape. Kọ́yìnsọ́lá. Rape. Ha! Ha!
Ara nǹkan tí mo sọ fún ẹ nìyẹn. Nǹkan tí kò ní ṣe, ìwọ náà tó ti fẹ́ máa ṣe yìí. Stigmatization. Èmi mọ nǹkan tí mo ṣe fún ọmọ yín o. Ó kò dédé change sí mi ni. Ó dẹ̀ fìyà jẹ mí. Mi ò rójú ẹ̀ lẹ́mọ̀ rárá.
Bọ̀dé. Ah! Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ilé Kẹ́hìnsọ́lá, ìwọ náà bọ́ wọn kàn jànjú sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó ń lé ní lọ́wọ́ àlejò dìsẹ́rù torí gbogbo kàtìkàtì tó ń sọ ìwò yé mi ọkàn ń tójú ọkọ rẹ ká ní tí ọ̀yẹ́ ká tí méjì ọ̀gbọ́n ni wọ́n náà fi ń sọ̀rọ̀ yín gbogbogbò. Kí ló ṣe gan? Ó ti wá ń ṣe bẹ́ẹ̀ tó jẹ́ pé ìwà tó ń wò nídìí tó fi ń wù ú.
Ó dẹ̀ ń sọ nǹkan tí wọ́n fún ara ẹ mọ̀. Mo máa ń sọ fún ẹ pé you are a narcissist. Yes. Ó dà ṣe é bó ṣe wà yìí. Àwọn èèyàn tó máa ń ṣe nǹkan tó mọ̀ pé kò dáa, mo wá nífẹ̀ẹ́ àṣẹ pé táwọn ṣe yẹn ò dáa, wọ́n máa ti ọ̀rọ̀ yẹn sí ẹlòmíì kí ẹlòmíì yẹn máa wá ru ẹ̀bi títí wọn. Ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ni. Àwọn adigunjalè wá síbi, wọ́n fi tipá bá lájọṣepọ̀.
Yé! Ah! Ìyàwó ẹ̀.
Yes!
Àsòtọ́ ni tí mo gbọ́ ooo. Mo gbé mo kú mo dáràn lójú rẹ. Èmi gbọ́ wọ́n ní àwọn olè wá bí wọ́n rún ìyàwó rẹ.
Gidi gan.
Ah, mo dáràn.
Kódà mo wá ń bá ẹ lájọṣepọ̀ nìyẹn, ó wá ń dùn mọ́ ẹ, ó dẹ̀ ṣé hàn ó dùn mọ́ ẹ. Àbí ṣé ẹni tó ń bá lájọṣepọ̀ tó ń yáta ṣé ó dùn mọ́kọ́ yẹn?
Yọ kọ̀sẹ̀ lè dí ọ̀run. Bó o ṣe tó lọmọkùnrin tó dúró dáadáa báyìí, ọwọ́ ń yàtà ọkàjà sàbọ̀ ẹnu bí ọmọ ẹ̀yìn Pàṣúmà.
Njọ́ tí mo ti fẹ́, tí mo ti wà pẹ̀lú ẹ̀, kò fún mi ní orí tó yẹn rí.
Má sọ mọ́, má sọ mọ́.
Bọ́dé, Bọ́dé, òde bẹ̀rù Ọlọ́run. Bọ́dé, bẹ̀rù Ọlọ́run, kí ni mo ṣe? Kí ni mo bẹ̀rù Ọlọ́run o?
Kí n bẹ̀rù Ọlọ́run, ọ̀rọ̀ tó lẹ́lẹ́rìí. Nọ́símọ́! Wá mi!
Ó ti wá o.
Nọ́símọ́, Nọ́símọ́. Tó bá bò mí, Ọlọ́run ò ní bò ẹ́. Tó bá dẹ̀ tún bọ́ arábìnrin yìí, Ọlọ́run tún ní bò ẹ́. Ìgbà táwọn adigunjalè wá síbí tí wọ́n ń bá alájọṣepọ̀ lórí chíà yìí, tí wọ́n mú ẹsẹ̀ kan sọ́tún, ẹsẹ̀ kan tó sì, tí wọ́n wá wọ àárín ọpọ́n ẹ̀ ìta ọ̀run ẹ̀ tí wọ́n wọ bẹ̀ lọ, ó yàtà àbí kò yàtà?
Ọ̀gá, ó yàtà.
Ìwọ wà ń bẹ lójú ẹ̀ wọ́n ṣe ń rúyàwó ọ̀gá yìí.
Ó dún àbí ò dún?
Wọ́n dún torí fọ́ ń dùn wọ́n.
Ó ríǹgì àbí ò ríǹgì?
Wọ́n ríǹgì.
Ó vibrate àbí kò vibrate?
Ọ̀gá, ìyẹn rí mìíràn o.
Wọ́n sọ̀yún, ìwọ náà mọ̀ sọ̀yún ọmọ bó ni ó tún ṣe rántí èèyàn lọ́dún oríǹgì èwo tún vibrate àkọlé yẹlé ìdé bẹ́ẹ̀ ẹ bọ́ gbé díẹ̀ nu ẹ̀.
Ẹ wò, ká ní kò ṣe pé mo ní ẹ̀mí Ọlọ́run nínú mi, ó yẹ kí n ti dákú tàbí kí n ti para mi náà, torí bó ṣe wà ní tí bá gbọ́ hàn mọ́tò lásán hàn ní ẹ̀ ni mo gbọ́.
Wo kí n sọ láwo bó bá ṣe rí ni ọ ṣe sọ àsunkún rojọ́ ilé ní tú èwo ni kéèyàn máa somi lójú sògbére nítorí kíni tó tiẹ̀ bà mí lẹ́rù jù nú ọ̀rọ̀ yìí ó ní wípé bírù nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí ìyàn tó dó bá rí èrí ta ló yẹ kó jẹ́. Ọmọ ìyá sílé ìyàwó bọ̀dà náà jímú bíríkìlà ó pè mí lẹ́wọ̀n ọ̀lẹ́ àná, kí ló dé o? Ah, wọ́n ní mo kú ẹpẹ̀lẹ́ tìyàwó àbúrò yín o. Mo ní mo dáràn, kí ló ṣe ìyàwó àbúrò mi? Àyà mi ti ẹ̀ já, mo rò pọ̀ lásídẹ̀ǹtì ni. Wọ́n ní rọ wọn láwọn olè wá wọ́n rún.
Ó ti gbọ́.
Ah, bí mo tún ṣe wá ń bọ̀ níbí láàárọ̀ yìí, èyí tó bà mí lẹ́rù jù ni pé Kàsímù fọgà tí mo yà sọ náà bí ni Kàsímù fọgà mú mi lé. Ọ̀nkú ọ̀nkú ọ̀nkú, mo bá dúró, kí ló ṣẹlẹ̀ Kàsímù? Ló bá ní à ẹ pẹ̀lẹ́ tìyàwó àbúrò yìí o.
Kàsímù ti gbọ́.
Kí ló ṣe? Wọ́n láwọn olè rún.
Ó wá bẹ́tà kí n fẹ́ kàn fẹ́ràn ẹ̀ lọ́ba ìsìn ilé ìwé ìròyìn pé ẹjọ́ nǹkan báyìí ló ṣe mí o ju ká méjì gbọ́ lọ.
Bọ́dé.
Wọ́n rú ẹ̀ ní Nàìjíríà.
Bọ́dé.
Kí ni Bọ́dé ṣe?
Bẹ̀rù Ọlọ́run.
Kí n bẹ̀rù
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ o, bẹ̀rù Ọlọ́run o.
Ọmọ tó ṣẹlẹ̀, mo ti ṣèwádìí, mo ti gbọ́. Ìwádìí pé mi pé bọ̀bọ́ yẹn boyfriend yẹn ni.
Bọ́dé.
Bẹ́ẹ̀ni.
Bọ́dé.
Ó wá mú boyfriend ẹ̀ wá síbi láti bá alájọṣepọ̀ lójú mi.
Èmi.
Lójú mi.
Èmi.
No wonder. Èmi àti ẹ máa ṣe ní ẹ ò ṣètò, ò ṣètò, ah, ex mi ó mú báyìí kí n fẹ́ kú sórí ẹ̀, á ní ìṣètò náà.
Ẹlẹ́dàá mi á dà Ó kú ẹ.
Ẹlẹ́dàá fún ọ náà.
Ó kú Ọlọ́run. Ó kú ẹ ọkọ Ọlọ́run.
Ó kú ọkọ Ọlọ́run.
Ó kú ẹ ọkọ Ọlọ́run.
Láàrin èmi àti ẹ, láàrin èmi àti ẹ. Àlàyé ẹ̀ ló kù. Ẹ nà, mo ti gbọ́ nà. Ṣọwọ́ tó fi ọ̀gbọ́n yẹn lẹ́yìn báyìí, ó wà tó pé òun kan ló ń gèdè fún mi.
Má sọ̀rọ̀ mọ́.
Mo ṣe wọ depression nìyẹn.
Ó ṣókùnkùn yé o.
Díẹ̀ ló kù kí ìyá wèrè.
Ṣe ní ní kàyéfì o.
Ó ló gbé mi débi òyìnbó.
Ó ti tó, ó ti tó, ó ti tó.
Ó ṣàgbà wá. Ó ṣe ní ní kàyéfì yé o, yé o, yé o.
Ọ̀rọ̀ yìí ṣe ní ní kàyéfì.
Lówe lówe ni o.
Ọ̀rọ̀ yìí dorí àgbàkodò.
Làwọn lùlù àgídì.
Mọ́mi, ẹ̀yin ni mò ń kí.
Má kì mí pa. Kí ló dé? N tó bá bá wà ní kó sọ. Ojú la rí, ọ̀rẹ́ òdenu, ọ̀rẹ́ tó burú jọ̀tà ní agbójú òkun létí ò jẹ́ ní agba.
Mọ́mi,
Mo ní kó sọ̀rọ̀.
Òun náà ni mo fẹ́ sọ.
Ẹ ojú mìtìmìtì tó wá ń ṣe yóò bá èmi lè.
Mọ́mi, ṣẹ́rí, tẹ́ bá bínú sí mi jù báyìí náà lọ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Kódà bí mo ṣe wọlé gan tẹ́ rí mi, tẹ́ bá yọgi sí mi, tẹ́ là mọ́ mi lórí, ó tó bẹ́ẹ̀, ó tún jù bẹ́ẹ̀ lọ. Torí èmi ni mo hùwà ìdá. Èmi ni mo hùwà bí ẹni tí ayé ń ṣe, bí ẹni tó rí ẹ̀ ò pé, bí ẹni tó ní làákàyè, afọ́fun gbé mu àpọ̀dà. Ṣùgbọ́n tí gbogbo ẹ̀ lọ náà, Bíbélì jẹ́ kó yé wa wípé Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà, kó lè jẹ́rìí sí agbára Ọlọ́run. Mo ti mọra mi lẹ́lẹ́ṣẹ̀ báyìí, mo wá ronú pìwàdà ni mo wá ń bẹ̀ yín, ẹ jọ̀ọ́ mọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ wá gbà mí. Ṣọ́ọ̀ṣì àwọn katikí gan, Olúwa òun lèèyàn ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fún. Joshua bí?
Èmi Bọ̀dé ni.
Bọ̀dé.
Bẹ́ẹ̀ni.
Ẹni àtijọ́ ni ẹnì. Wò mí, Jehovah ń gbọ́ o. Ó ṣẹ̀ mí o. Oore ló ṣe fún mi. Ó rí wá ìkà tó wù fún mi gan. Kò tún kan lára mi. Mo gbà fọlọ́run torí kádàrá tèmi lórí bẹ́ẹ̀.
Mọ́mì, ẹ wò, ṣe rí, torí ẹ náà ni mo ṣe wá bá yín. Ẹ jọ̀ọ́, ṣe rí bí mo ṣe wà yìí, ẹlẹ́ṣẹ̀ mi ti mọ ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ o. Mo dẹ̀ fi ń dá lójú pé bí mo ṣe máa ṣe sí yín bí ọmọ, màá máa tún máa ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ṣe jù bẹ́ẹ̀ lọ fún ta ni? Mo bi ẹ́ léèrè, ṣe jù bẹ́ẹ̀ lọ fún ta ni? Ṣé ìrí tó rí mi, orí mi bí ẹni tí yà ń jẹ àbí?
Rárá.
Mo gbégbá báárà dọ́dọ̀ ẹ̀ rí.
Rárá.
Ṣé o rí bó ṣe ń wò mí? Tálíkà Ọlọ́run tó láàyò ọkàn òun ni mo jẹ́. Mo rí jẹ, mo dẹ̀ tún búyàn jẹ. Ìwọ ni mo gbàdúrà fún, Ọlọ́run ṣàánú fún ẹ.
Àmín, àmín, Ọlọ́run tẹ̀ tí ń ṣe, ó ti ń ṣàánú yẹn fún mi. Ẹ wò, tẹ bá wá lè fàánú tìyín náà kún kí gbogbo nǹkan tó ti bọ́ lọ́wọ́ mi tí mò ń wá yẹn, tí n bá rí gbà padà, tí n bá rí gbà padà nìkan náà lẹ́mí mi léegun òun nìkan.
Ó lè rí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba, ó lè rí. Bẹ́ẹ̀ ni mo sọ. Má bẹ̀ mí, ó lè rí. Sórí iṣẹ́ tó gbé fún mi, iṣẹ́ ìkà ni, iṣẹ́ aburú ni, ìwọ fúnra ara ẹ̀ náà ni wàá dẹ̀ jẹ́. Wọ́n daran dan dàda ń dídí tó ṣojú bí ẹni tí wèrè pé dàlù. Tó bá yẹ ìwà tilẹ̀kùn mi.
Níbo ni ká gbọ́rọ̀ yìí sí? Mo ní níbo ni ká gbọ́rọ̀ yìí sí? Bó bá kọjú sí ẹ, kó tètè.
Mọ́mí, ó dàbọ̀ mà.
Bó bá kẹ̀yìn sí ẹ, kó tètè ta.
Mọ́mí, mo ti ń lọ mà.
Bó bá kú wọ nìkan.
Kó tètè tẹ́rọ ara rẹ̀ pa. Iye.
Ah, ta ló tún ń gbálẹ̀kùn báyìí torí Ọlọ́run? Kọ̀yìnsọ́lá.
Ọ̀rọ̀ yìí
Mọ́yìn, baby, jọ̀ọ́ mi ìrẹ́ni tó ń gbálẹ̀kùn sálẹ̀ wá lọ bá mi wò ó nítọ̀hún.
ó ṣe ní ó dórí àgbàkodò,
Ṣùgbọ́n jọ̀ọ́ jọ̀ọ́ má bínú mọ̀ pé ó rẹ̀ mí.
ó buyọ̀ sí i.
Ṣùgbọ́n à ń bọ̀. Ah! Wọ́n ní jẹ́ kí wọ́n sùn. Pẹ̀lẹ́. Ṣé. Má pẹ́ ṣùgbọ́n. Ó ti tó àló à ń bọ̀.
Iná mani nana kana. Ohun tá mọ̀ lámọ̀ yé, èyí tá mọ̀ ó ṣàgbà ẹni.
Àwọn ló ń gbálẹ̀kùn báyìí náà?
Yes, just calm yourself down.
Ó wà lẹ́ o, àwọn atú sí ẹ lára tó bá lọ mìsíàn, àwọn wo ẹ̀jẹ̀ máa jáde pọ̀pọ̀pọ̀. Ó wà lẹ́ gan-an.
Ọgbọ́nlẹ̀ ọgbọ́nlẹ̀ olúgbọ́ olúgbọ́ ọgbọ́n mi o, ìbẹ́ ẹni bá jí ehun àgbà, bẹ́fọ̀n bá jí ẹ̀fọ̀n àgbà, ọ̀tọ̀ọ̀tọ̀ àjànàkú ó ní bẹ́ẹ̀ ṣe ṣuamu ṣuamu à ń gbọ́lẹ̀ àwọn tó yé mo gbọ́ yé mo gbọ́ yé.
Madam, cooperate, calm yourself. Ó ti yẹ. Oya move. Mo sọ fún ẹ tẹ́lẹ̀, ó wà lẹ́ gan-an wo, wọ́n á tú sí ẹ lára, ẹ̀jẹ̀ máa jáde pọ̀pọ̀pọ̀ ń sísìn. Ìwọ ló ń pọ̀fọ̀ àbí?
Mẹ́pọ̀pọ̀ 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 mẹ́pọ̀pọ̀.
You must be stupid. Oya move. Move jọ.
Mi à ṣe lé o, mi à ṣe lé, mi à ṣe lé o. Ah, eh, mm, eh. Mo gbé o, àlọ́wọ́ búkú ayé wọ́n àsàn kẹ́. Ah, yé, ah, yé, ah, báyìí, èèmọ̀ ẹ́ o.
Àtọ̀dá, kí ló ṣẹlẹ̀?
Jọ ah, èèmọ̀ ẹ́ o.
Ta ló ṣe báyìí?
Ah, lọ́wọ́ búkú, lọ́wọ́ búkú kan máa.
Àwọn olóbùkún wo?
Ẹ ìjọba tó wọ ìjọ. Ìjọba tó wọ
Nílé mi, kí ló ṣẹlẹ̀ gangan?
Mo máa pọ̀pọ̀ pọ̀pọ̀.
Ó pọ̀fọ̀.
Mo pọ̀pọ̀ pọ̀pọ̀, ẹ máa wọ́n, ẹ máa lọ́wọ́
Ẹ mọ̀ wọ́n. Ní sùúrù, ní sùúrù, ìyàwó mi dà?
Àwọn ti gbé.
Wọ́n ṣe kí ni?
Wọ́n ti gbé yẹn lọ, wọ́n ti gbé lọ.
Wọ́n gbé lọ síbò.
Wọ́n ti gbé lọ.
Ní síbò gbọ́lọ́gbà ṣebí.
Ìbàgbọ́ lọ yẹ.
Ibi.
Ìbàgbọ́ lọ.
Wo ìwọ náà dìde, ìyàwó mi là ń sọ yìí gbọ́lọ́gbà.
Ìbàgbọ́ lọ báyìí.
Ọ̀rọ̀ yìí ó ṣe ní ní kàyéfì.
Òjòjò nítorí mi mo bí tẹ́ mú mi lọ, mi mo bí tẹ́ mú mi wá.
Ọ̀rọ̀ yìí
Ìṣàánú mi torí Ọlọ́run, tó bá jówó lẹ wá fẹ́ owó wá máa fún yín. Ọkọ mi lówó lọ́wọ́, ìṣàánú mi. Ah! Lẹ́ni ọjọ́ bẹ́ẹ̀ mi, ẹ̀dẹ̀ má bàyé mi jẹ́, ìṣàánú mi. Mi mọ kọ́ndíṣọ̀n tọkọ mi máa wà báyìí, ẹ ṣàánú mi. Ah!
Hello, sir. Ó jọ ọkàn wa náà ni. Ìrọ̀rùn gí ni ìrọ̀rùn ẹyẹ. No problem, sir. Yes, sir.
Ah! Sọ́bọ̀dé ló máa ń wá ṣe léyìí. Ah! Máa jẹ́ kí Bọ́dé mọ̀ wípé èmèrè pọ́nbélé ni mí. Wo máa jẹ́ kó mọ̀ pé mèrè tèmi ó tún gbóná jù tàjẹ́ lọ. Wo tí wọ́n bá wá ṣe mí,
Madam Igúnnugún, ẹ jẹ́ kí n gbọ́ràn. Èmi mọ̀ pé lèrè ní yín, ṣùgbọ́n ẹ máa bá mi gbé ojú èmèrè yẹn sílẹ̀, kẹ́ jẹ́ kí wọ́n ṣe é kó ṣe rekete fún mi. Ẹni tó bá mọ ìwúrà òun là ń tà fún. Kò kí ń ṣe wèrè kan tí ò lókùn lọ́rùn ló máa máa bà lé nǹkan ròǹdòròǹdò báyìí. Ẹ gbójú yín yẹn sílẹ̀, kẹ́ jẹ́ kí wọ́n ṣe kó ṣe rekete fún mi o. Ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n máa pa àwọn boys yẹn wọlé tó máa ṣe yín lè ṣe fẹ́ǹsì.
Ìfẹ́, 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 ìfẹ́.
No, yes. Mommy! Daddy! Yeah. Ẹ wo bó ṣe ṣe bí ọmọ kékeré. Hey, I am shy. Má bínú.
Ìkànnì ẹ, ìkànnì ẹ sí.
Mi kì í ṣe ká. Má bínú sórí bó ṣe wù mí kí n ṣe celebrate ẹ lọ́dún yìí lélẹ̀. Ibi bí mo fẹ́ ṣe celebrate birthday ìyàwó mi ni.
Oh, chai.
Mi kì í ṣe ká. Má bínú. Ọ̀dà ọ̀dà ìwọ náà amúradá ní ọ̀dà ń ṣe bí ọmọ kékeré. Sorry, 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 ẹ̀bùn kékeré tí ọkàn mi fún ìyàwó mi.
Oh my God.
Òun lélẹ̀.
Yes, o. Yes, o.
Wọ́n kí ẹ lẹ́yìn. Má bínú, má bínú. Ah, ah. Ẹ sórí mo kàn sọ pé kí n kàn ra special gift fún ẹ. Jọ̀ọ́ má bínú, bá mi accept ẹ. Kọ̀yìnsọ́lá mi. Ẹni bí ọkọ mi. Olùṣọ́ mi. Olùtọ́jú mi. Abirùn orí bí adé. Àmọ́ tíkatíka. Happy birthday, ìfẹ́ mi.
Chai, daalụ nwoke ọma. Imedo ka nna gị nwoke ka ị bụ. Chai, Chineke nna gị na-emepụtara gị amara. Ife ọbụla itinye aka ga na-aga ziriri werere.
Daalụ nwanne m nwaanyị. Ó kàn kí mi, ó kàn kí mi ni. Má bínú sógbó. Mọ́mí, ẹ fẹ́ rí Kọ̀yìnsọ́lá.
Bí mo ti rìn, ǹjẹ́ mi ò ti jẹ̀bi? Ìrìn àjò ìfẹ́ ni mo rìn. Ayé ẹ wá wo bí mo ti rìn. Ǹjẹ́ mi
Èmi ò fẹ́ sọ pé kí n tẹ̀lé yín. Kí ló dé?
Irọ́, mo kàn fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ ni. Ta ni bàbá tiẹ̀ nínú Ẹbí Àdèlé ìsàlẹ̀ Èkó?
Mummy, ṣé kò sí tẹ́ fi ń bẹ̀rẹ̀?
Ó kì í ṣe pọ́ sí i, ó kàn jẹ́ pé ojú ẹ̀ tí mò ń wò yìí àti gíga ẹ̀ yìí, ó jọ tẹnìkan tí mo mọ̀ láàrin àwọn ẹbí Àdèlé ìsàlẹ̀ Èkó.
Ẹ mummy, mi ò wá láti ẹbí àwọn Àdèlé. Mo admire ẹni tó ń jẹ́ orúkọ yẹn, torí ẹ ni mo ṣe adopt ẹ. Yes, ma.
O ṣe ní orúkọ tó bá wuni là jẹ́ lẹ́yìn òdì kan yẹn.
Exactly, ma.
Ẹ ó dáa, kí wá lorúkọ tiẹ̀ gangan gan, àti pé ń bo gan-an ló ti wá?
Okay, Chibundu lorúkọ mi, Nkasi dẹ̀ lorúkọ bàbá mi. Ọmọ Igbo ni mí.
Ibo ni ẹ?
Igbo ni mí, ma.
Ibo?
Igbo gangan gan ni mí. Ẹsẹ̀ méjèèjì mo fi jẹ́ ọmọ Igbo. Bàbá mi o, ìyá mi o, Igbo làwọn méjèèjì.
Ẹ ńgbà tèmi náà tiẹ̀ ti ń gbọ́ dàlú kankan, ṣé kò yẹ kí n ti mọ̀?
Ẹ dàlú dàlú túmọ̀ sí pé káre o, kú iṣẹ́ o. Igbo ni mí. Igbo ni mí.
Ibo.
Ẹ mummy, ṣé kò sí?
Ẹ ṣé kò yẹ kó sí? Ẹ ṣé kò yẹ kí n mọ ìlú ibi tí ọkọ ọmọ mi ti wá gangan gan?
Tó bá jẹ́ yẹn, òótọ́ ni, ó yẹ kẹ́ tiẹ̀ mọ̀, ó yẹ kẹ́ mọ̀. Ẹ má worry, láìpẹ́ yín gan, ẹ mọ ibi tí mo ti wá, Olu West, torí a ní nǹkan ṣe. Màá invite yín, a máa lo convoy, a máa drive lọ, ẹ máa witness ẹ so that a jọ lọ síbẹ̀.
Sílẹ̀ Ibo.
Olu West ìyẹn.
Bá yín lọ ilẹ̀ Íbò.
Yes, ma. Yes, ma.
Ọ̀dà.
Yes, ma.
Kò burú, Ọlọ́run àmọ́jọ́rò.
Àmín.
Àjọ débẹ̀ náà ni.
Àmín ma. Àmín ma.
Lọ́mọ dáhùn àlejò ẹ.
Wọ́n tiẹ̀ ti pè mí, wọ́n ti gbórúkọ mi, Steve Chibundu, bọ́n ṣe máa ń pè mí nìyẹn.
Chibundu. Chibundu. Ibo. Ha.
Mami, irú iṣẹ́ ìjayà wo lẹ rán sí mi? Ah, ah, kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní bàbá ń bẹ oníṣègùn, ká má bẹ àsínwín. Tí oníṣègùn bá gbọ́ tasínwín, tasínwín wá kọ̀ tí ò gbọ́ tóníṣègùn kọ̀.
Ẹ wò, gbogbo nǹkan tẹ́ ń sọ yóò yé mi. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹni bá fẹ́ ọmọ níjù, ó ti fi ẹbọra ṣe àná. Ah! Kányìnsọ́lá, ó sì tì mí síjà ẹkùn láì ní ọfà tí wọ́n fi pẹran apani nígbó.
Ìyá kan yìí, gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, ẹ̀ ń dẹ́rù bè mí o. Ẹ̀ ń dáyà já mi. Nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kẹ́ sọ fún mi.
Ó dáa. Ǹjẹ́ o mọ ìlú ibi tí ọkọ ẹ ti wá? Ṣé o mọ ibi tó ti ṣẹ̀ wá gangan gan? Ah! Àṣé ẹ kàn ń fi àdèlé lásán tàn mí ni. Ó dẹ̀ fẹ́ ọkọ láì mọ ẹbí ẹ̀ kankan.
But mami, mo máa búrò ọkọ mi.
Kí ni tó ń sọ lẹ́nu yìí? Aláǹwá ìyá òbúkọ, òun fọmọ ewúrẹ́ hàn. Kí ló ṣe jọra wọn? Níbo lọkọ ẹ ti ṣẹ̀ wá gangan gan? Àbí odò ṣáà ní ṣànṣànṣànṣàn kó má lórísun.
Orí ìrùn wo gan ni mo tún ń wá kiri? Èkó ni wọ́n bí Steve sí. Òun náà dẹ̀ tún ti kọ́lé rẹpẹtẹ sẹ́kọ̀ọ́. Ó tún nílẹ̀ jàǹbìràtà. Ah ah, kí ni mo tún wá ń wá?
Òun wá ìfọkànbalẹ̀ ọjọ́ ọ̀la ni o. Kọ́yìnsọ́lá, tí wàhálà kan bá ṣẹlẹ̀ báyìí, tó bá palẹ̀ gbogbo nǹkan ní ẹ̀, tó bá pamọ́, tó kọrí sílùú wọn lọ́hùn, ṣé ìwọ ò ní tẹ̀lé gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀? Ó dáa o, níbo ni kí tèmi ó wá já sí o?
Ọ̀rọ̀ ìfẹ́ ó kọjá ìjà ẹlẹ́yàmẹ̀yà.
Wà ní o.
Ọkọ mi.
Kọ̀yìnsọ́lá mi. Báwo ni?
Dáadáa ni. Báwo ni?
Dáadáa ni. Ìwọ ńkọ́? Bóò ni?
Kò sí rẹpẹtẹ. Ilé ni mo wà látàárọ̀ tí mò ń sùn bí ewúrẹ́ tó ṣẹ̀ṣẹ̀ lọ́lẹ̀ nínú.
Ọ̀lẹ.
Ó ṣe.
Àfi kó máa sùn. Nǹkan tó mọ̀ náà.
Ó ṣe.
Kó máa sùn. Ọ̀ṣẹ́ jàre.
Wo, oúnjẹ tó nífẹ̀ẹ́ jù ni mo bẹ̀ sè.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́? Kó dẹ̀ máa wò ó. Kó dẹ̀ máa wò ó. Kí ni?
Kọ́kọ́ wá lọ wẹ̀ náà kó tó wá jẹun.
Mi wẹ̀, mi wẹ̀. Wá wálé ni kí wá lọ wẹ̀ bí kíni? Nítorí kíni? Ebi máa pa mí. Mi kúrò, ebi ń pa mí o.
Ó dà ń gbà náà.
Má jẹ́ kí n wẹ̀ ń sìn.
Ẹ mo ti gbọ́. Jẹ́ set table.
Set ẹ̀ kíákíá. Àlẹ́ ebi ń pa mí sẹ́.
Ebi náà ló wá ń pẹ́ tó yẹn ni.
Mi ṣeré, ebi ń pa mí.
Ìrìn àjò ìfẹ́ ni mo rìn o.
Jẹ́ ń gbélé síbí kí n lè ríran dáadáa.
Ó dà, ìwo ló fẹ́?
Ṣáà máa bù, máa bù síbẹ̀. Ó dà pé ìyẹn fẹ́lẹ́, òun nìyẹn kò wá léegun. Òun nìyẹn. Ò nílò ní jẹ́jẹ́ n kọ́kọ́ yọ ilé. Ilé ìgbẹ́ wọn máa disturb mi ni kí n lè ráyè. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ẹran yẹn ò ní jẹ́ kí n ráyè mú fara òní, òní. Jẹ́ n gbélé sẹ́gbẹ̀ẹ́ kan fi rárá. Òun nìyẹn o.
Ṣé kí n bẹ gbélé ìsìn àbẹ́bí ẹsẹ̀?
Gbé mi sísẹ̀.
Ok, jẹ́ n fún yín bí.
Kọ̀yìn sọ́lá mi. Ọ̀bẹ lè dún o. Nǹkan ẹ̀ tí ìbẹ̀rẹ̀, ó ti gbé mi débẹ̀. Bóyá kí n fa ilé. Ok, má jẹ́ n bá ya, jẹ́ n filẹ̀. Bóyá. Ah, ah. Àbájọ, mo ṣáà ń sá wálé, mò ń sábọ̀, àṣé oúnjẹ tí ń dún. Ó ti ń wọlé. Ó kanlẹ̀, ó kanlẹ̀.
Jọ̀ọ́ má bínú ọkọ mi.
Kí ni?
Má jẹ́ kí n fọ̀rọ̀ sílẹ̀ sọ̀rọ̀. Ìgbà wo gangan wá lásìkò fẹ́ tó tó fẹ́ mú mi lọ mọ àwọn mọ̀lẹ́bí ẹ̀?
Ọ̀rọ̀ ìfẹ́.
Kọ́yìnsọ́lá, àsìkò tí tó, ṣùgbọ́n mò ń jẹun lọ́wọ́, àsìkò tí tó.
Ìgbà wo gan lásìkò fẹ́ tó?
Mi ò tún mọ mọ̀lẹ́bí kan tó fẹ́ mọ̀. Bóyá o fẹ́ sọ fún mi pé o mọ̀, àbí o ò tún mọ Sandra ni? O ò mọ Sandra mọ́ ni?
Ṣé Sandra nìkan ni mọ̀lẹ́bí ẹ ni? Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o, eégún aláré, àbótí ẹ̀ ti bọ̀rọ̀ gan dé ni. Ọkọ mi, ọkọ mi, kí ló wà ń bẹ̀ gangan? Kí ló yẹ kó sọ fún mi tó sọ fún mi? Ṣebí wọ́n ní aṣọ tó bá kángun ségun, òun là ń pè ní jẹ̀pẹ̀. Ah, ah. Mo lérò pé èmi ni mo súnmọ́ ẹ jù. Àjọ ń gbélé ni, mi ṣàníyàwó ẹ̀. Mi rò pé bóyá ó yẹ kó tiẹ̀ fi nǹkan kan pamọ́ fún mi rárá.
Níbo ni ká gbọ́rọ̀ yìí sí?
Tó bá mi sọ̀rọ̀, jẹ́ kí n mọ bó ṣe ń lọ.
Kọ́yìnsọ́lá, ó ṣàrí pé mò ń jẹun. Kí ló dé gan-an? Àbẹ̀wò lẹ́jọ́? Ó dẹ̀ rojọ́, rojọ́, rojọ́ látàárọ̀, o ò rẹ́jọ́ rò, o tún ní kí ọba dúró dalẹ́ kó gbọ́ nǹkan tó fẹ́ wí. Jọ sọ fún mi ńsìn, kí ló tún fẹ́ sọ tí ọba ò gbọ́ rí? Àá, wo, màá fẹ́ gbà ẹ́ nímọ̀ràn. Gbé ọ̀rọ̀ àwọn mọ̀lẹ́bí mi tì sí ẹ̀gbẹ́ kan. Mò ń sọ fún ẹ, mò ń jẹun, fi mí lẹ̀.
Ògbó adìyẹ rí àwòdì, ó sá. Ó ló ṣòun rí lòun ṣe ń ṣojo. Bọ̀dé tá a mọlé mọ̀nà ẹ̀gan, ó ṣì wà wù. Ká máa sọ wípé ẹni tá àtẹ̀ wá mọ ibi tó tẹ̀ ti ṣẹ̀ wá.
Dúnà, dúnà, Kọ́yìnsọ́lá, òun fi mí wé dìgbòlugi. Ìyẹn ẹranko lásánlásán yẹn lòun fi mí wé. Àbí bẹ́ẹ̀ kọ́?
Steve, àgùntàn, ẹranko ni. Ṣùgbọ́n ó jẹ́ ká mọ̀ wípé òun ò kì í ṣọmọ ìyá ewúrẹ́ nítorí pé ìyá òun ò bí dúdú. Kò sẹ́ni tó wà láyé tí kò ní orírun. Mú mi dé ibi tó ti ṣẹ̀ wá. Ló bá tán.
Bó bá kọjú sí ẹ, kò tètè.
Àbí ihò kí ni òkété ń gbẹ́ tó níṣẹ́ ilé ń jó òun lọ́wọ́?
Sí ẹ, kò tètè ta. Bó bá kú wọ nìkan, kò tètè tèrò ara rẹ pa. Iye, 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 iye. Ọ̀rọ̀ yìí.
Kọ́yìnsọ́lá.
Ó ṣe ní ní kàyéfì. Ọ̀rọ̀ yìí.
Kọ́yìn,
Ó dórí
I know what this is all about.
Bọ̀dé, ah ah, ìwọ fúnra rẹ ló fà á.
Aráàlú òyìnbó àbí?
Olóhun ti wá di olè báyìí. Gbàbùjẹ́ ó ti wá dolóhun.
Kọ́yìnsọ́lá, ìwọ náà mọ bí mo ṣe nífẹ̀ẹ́ tó. Mo dẹ̀ mọ bí ìfẹ́ mi àti ẹ ṣe jinlẹ̀ tó kó tó di pé èṣù ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Iṣẹ́ èṣù ni.
And I promise you, kò ní ever ṣẹlẹ̀ mọ́. I still love you.
Ah, ah. Wo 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 wo, Bọ́dé, Bọ́dé, jọ̀ọ́ nítorí Ọlọ́run, kúrò lórí aago fún mi. Jẹ́ kí n bọ́kọ mi sọ̀rọ̀, ọkọ mi ń pè mí.
Ẹ Kọ́yìn, just listen to me. Kọ́yìn, hello.
Hello, ọkọ mi.
Ọ̀rọ̀ yìí ṣe ní ní kàyéfì o. Ọ̀rọ̀ yìí dorí àgbàkodò. Ọ̀rọ̀ yìí mọ̀mọ́ dorí àgbàkodò. Ohun tá a mọ̀ Ohun tá a mọ̀ la
Bá gbọ́ pé tó bá sọ fún mi pé bí òpá ẹ gbọ́dọ̀ jẹun, àwọn àlù ẹ. Yeah, hello. Good evening. Yeah, so kí lẹ ní?
So we have ofada rice, we have ofada rice and sauce, we have the fried rice, we have jollof rice, and we also have roasted chicken, fried chicken.
Don't scatter my head.
Èmi máa jẹ tiwantiwa.
Tiwantiwa. Okay, ẹ jọ̀ọ́ bá ń fún bébì mi lọ́fàdà.
Soft drink or water?
Ṣé a ti ṣe tán? Mm, yeah. Tó o bá ṣe yẹn, mi ò ní gbóúnjẹ sí ẹ.
Màá dẹ̀ gbé nǹkan mi. Come on.
Yeah, okay. Right, yeah, jókòó báyìí. Jókòó báyìí kó jẹ tó dànù. One, two, three, ẹ̀hẹ́n. Mi ṣe ní ṣeré ipá tí mo wà pẹ̀lú bébí mi. Yeah. Kẹ́mẹ́, kẹ́mẹ́. Ah, oúnjẹ ilé náà, aroma yẹn lásán, aroma yẹn lásán. Mm. Mm. Nice.
Wọ́n lọ sọ pé ò jẹun.
Mo kàn fẹ́ máa wò ẹ́.
Mo fẹ́ máa wò.
Mo fẹ́ máa wo bó ṣe ń jẹun. Tó bá ti bá ń wò ẹ́ báyìí, ó ní bó ṣe máa ń ṣe mí. Ó máa ń ṣe mí bákan bákan. Ah, Kọ́yìnsọ́lá mi.
Ṣé ọkọ mi?
Baby.
Wo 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 wo. Gbogbo eléyìí tó ń ṣe fún mi yìí. Báwo ló máa jẹ́ kí n gbàgbé nǹkan tí mo fẹ́ sọ?
Kí nìyẹn?
Ṣé kí ló mọ àwọn ẹbí ẹ̀? Mo ti wá rí báyìí pé òmùgọ̀ ni mí. Nítorí tí mi bá kí ń ṣe òmùgọ̀ ni, ṣó yẹ kí n máa fẹ́ láti jọjọ́ kí n má mọ àwọn ẹbí ẹ̀? Ẹbí ẹ̀ dẹ̀ kọ́ o, ìlú òyìnbó tá a ti pàdé ló jẹ́ kí irú ẹ̀ wáyé.
Kọ́yìnsọ́lá, Kọ́yìnsọ́lá, ṣòre. Aláìsàn tó ń fi ẹnu ara ẹ̀ pé ikú òun lọ̀rọ̀ ẹ̀. Yányányányányányá, mo fẹ́ mọ mọ̀lẹ́bí ẹ̀, gbé mi lọ bá àwọn mọ̀lẹ́bí ẹ̀, mo fẹ́ mọ gbogbo. Jọ́ nítorí Ọlọ́run, tó bá tiẹ̀ máa ń tó wá mọ̀ wọ́n, kí ló túmọ̀ sí fún ẹ? Ó dẹ̀ ń wá wàhálà káàkiri, kí ló dé? Náà kí ló dé gan-an? Tó bá wá mọ̀ wọn, kí ló máa ṣe fún ẹ? Mò ń béèrè lọ́wọ́ ẹ. Àbí bẹ́ẹ̀ni àti ẹ bá ṣe ń fẹ́ra wa, tí mò ń tọ́jú ẹ, tí wọn náà tó ń tọ́jú mi, tí mò ń múnú ẹ dùn, tó ń múnú mi dùn, ṣé kò tó ẹ lọ́rùn ni? Àbí kí ló dé? Kí ló ń bá ká? Kí ló ń wá? Wọ́n jẹ́ ń sọ fún ẹ o, culture ti tèmi ó yàtọ̀ sí culture ti tiẹ̀. Àṣà àti ṣe ìlú mi ò gbà mí láyè láti fẹ́ àlejò. Ṣùgbọ́n
Mo mọ̀ pé nǹkan tó máa sọ nìyẹn. Onígi ló ń tagi ẹ̀ lọ́pọ̀.
Mm-mm.
Èmi ni mo tara mi lọ́pọ̀ fún ẹ.
Mm-mm.
Àṣà àti ìṣe wo ló wà ní Áfíríkà tí kò jọra wọn? Ṣé bí mi ṣáà ni mo ní? Èmi ni kò jẹ́ kí n complain. Jẹ́ kí n tẹ̀ dé bẹ́ẹ̀ lọ kí n wá complain fún ẹ kókò tẹ́ mi lọ́rùn.
Kó lọ sí ibo? Ibo ló fẹ́ lọ?
Mo ti pè mí lọ.
Àà, ní sùúrù. Kí ló dé? Ṣùtì yẹn ń bínú nìyẹn ni tí bá ṣe débí nsìn sí o wá ń bínú. Ó dà, má bínú, jókòó, jókòó, jókòó. Má bínú. Ó dà, máa mú jókòó náà, jókòó náà. Máa mú ẹ lọ bá gbogbo àwọn mọ̀lẹ́bí mi, wàá mọ̀ wọ́n. Jókòó, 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 jókòó. Ọ̀dà, ọ̀dà, má bínú, ṣùgbọ́n gbogbo àwọn mọ̀lẹ́bí mi, máa mú ẹ lọ bá wọn, wàá mọ̀ wọn. Ṣùgbọ́n ó wá jọ padà, ọ̀padà jọ padà, ọ̀padà.
Wọ́n wò wá, wọ́n wò wá, sáré fún mi díẹ̀, sáré fún mi díẹ̀. Ah, bàbá mi fi wọ́n mi, wọ́n sáré fún mi díẹ̀, sáré fún mi. Benji, ka ị na-eme ebe a? Bịa ebe ọsịsọ. Benji, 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 Benji. Nwanne m! Benji.
Nwoke gbara m! Nwoke gbara m!
Ole ndị na-ekwu ekwu? Ole ndị na-ekwu ekwu? Ole ndị na-ekwu ekwu? Ole ndị na-ekwu ekwu?
Mama.
No. Elekwenu nwatakịrị eghe.
Ama m nọọ aeroplane ọ jiri bịa here.
Aeroplane?
Aeroplane.
Ebe ka ọ land?
Ọ landịrị n'isi.
In the field.
In the square.
In the square. And they take it off. Pew.
Yeah, yeah, pụọ.
Ọ sị gị ẹ̀ka sàn, good afternoon. Ẹ ǹlẹ́ o.
Yes, ma.
Biko onye bụ onye?
Ọ bụ nwunye m.
Nwunye gị? Na nwunye.
Chibudu, ị gara Lagos na-eji anya na pita ihe.
Bịa, Benji. Benji, kpachara ya gị o. Kpachara ya gị o.
My dear, pẹ̀lẹ́ o. Kí lorúkọ ẹ?
Kọ́yìnsọ́lá.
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 Kọ́yìn. Honey. Ọlá. Wealth. Hey! Ọmọ Yorùbá ni ẹ́. Ẹ̀jẹ̀ o, ẹ̀jẹ̀ o, ọmọ rere bí iyán. Ah, káàbọ̀. Ó dáa. Benji, ị ga-eze. Acha gị izi ngozi. Ẹ káàbọ̀. Wo ilé ló wà tó gbọ́. Yíwà, I got. So you will take her to Diokpa.
Diokpa.
When you leave Diokpa, go and tell Diokpa this is our wife. You will take her to the first Ada of the family.
First Ada.
Mama Ebube. Then from there you take her to the first wife of the entire family. N'abalị nke.
Because unu buy first.
Hey, we are just coming.
Don't worry, no. Hey! Hey, but she's not running away. Hey, whoa. Ah, no.
Ma o.
Hey, oh, namo. Ah, ah. Good to see you, oh. Oh, oh. Ah, biko. Eh.
My mother said I should take you somewhere. To our Diokpa. Diokpa, yes. That's head of the family.
Okay.
I hope you have something in this bag.
Yes.
You don't see our Diokpa area. They will go to the village square. Eh? Let's go. I should have plucked when I come back. Coin.
Coin,
So, coin.
Kẹ́hìn ni mẹ́gì.
Mụwa.
Kí ni gbogbo òṣì tó ń ṣe ń ta yẹn? Why Jesus?
Ma.
Eh?
Biko no, kí ni mo.
What's wrong with you?
Kí ni mo ṣe níta ní ìsìn? Àbí ṣé mo ṣe anything tó wrong ni?
Ìwọ. O láyàláyà. O lọ gbé àjèjì wá. O fẹ́ àjèjì. And then you have the audacity. O wá gbé ká mi mọ́lé. O fẹ́ máa nọ.
Mma ka m gwa gị maka Chukwu, alaikiri m ihe m na-ekwu, alaikiri ya.
Ị laikiri ya?
Alaikiri m ya.
Ị laikiri ya?
Ah ah. To be a woman.
Ṣebí mi mo fẹ́, èmi ni mo máa bá gbé nílé. Ìyàwó mi ni now.
Ihe a ka ị kwuru. Oh, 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 oh. Bịa, ihe a ka ị kwuru. Ìyàwó ẹ ni.
Ìyàwó mi ni.
Kò ń ṣe ìyàwó tèmi.
Kò ń ṣe ìyàwó yín, ṣùgbọ́n ẹ̀yin ni ìyá ọkọ ẹ̀.
Chukwu ajụ. Ofe mmanụ. Taa! Ọ bụghị n'ụwa nke a.
Ma, ẹ wò ó, ẹ kàn ń tẹnu mọ́ kinní yìí pé ó fẹ́ manu, ó fẹ́ manu, ó fẹ́ manu. Àbí èwo ni ó fẹ́ manu? Ṣé wọn kì í ṣèyàn ni? Ṣé bí ìlú wọn náà lẹ ti bí mi? Ìlú wọn lẹ ti tọ́ mi. Ìlú wọn lẹ ti ń gbé títí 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 tí mo fi dàgbà tó yìí. Omi wọn lẹ ń mu, oúnjẹ wọn lẹ ń jẹ. Ṣé tó bá fẹ́ pa yín, wọn ò ní ti pa yín ni? Wọn ò pa yín náà, ẹ kàn ń tẹnu mọ́ kinní yìí. Ẹ wo, mi ní parọ́ fún yín o. Ẹ kàn wà tribalistic ni. Ìyá mi lẹ jẹ́, ṣùgbọ́n màá sòótọ́ fún yín. Ẹ kàn wà tribalistic. Ah ah.
Bundo.
Ma.
Bundo.
Màámi.
Mụ wa tribalistic.
Ẹ wà tribalistic.
Bundo, mụ wa tribalistic.
Léweléwe, ṣùgbọ́n ẹ wà tribalistic. Ah ah.
Tribalistic. Oúnjẹ wa papọ̀. Àṣà wa papọ̀. Ìṣe wa papọ̀. Omenala anyị awụghị the same. But rántí o, your father rejected the woman and her baby and her belly because wọn ò ti ibìkan náà wà. Gbogbo family ló kọ woman yẹn. Rántí o pé there is still the matter of an illegitimate child somewhere out there. The mother was rejected by the entire family because pé kò kí ṣe ọmọ Olúwa. So bàbá ẹ̀ ń kọ́ tribalistic.
Tó bá jẹ́ yẹn, bàbá mi ò ṣe dáadáa, wọ́n ṣẹ̀ sí Ọlọ́run. Nítorí wípé téèyàn bá fúnyàn lóyún, bí wọn tiẹ̀ jẹ́ aráàlú kan náà, ó yẹ kó accept, kó dẹ̀ take responsibility. Èmi ò support bá mi níbi ibẹ̀ yẹn. Ṣùgbọ́n o, nǹkan tẹ́mi ń try láti sọ ni wípé gbogbo kíní yìí tẹ́ ń sọ, màámi, mi ní parọ́ fún yín, ẹ wà tribalistic. Nítorí tí n bá fẹ́ Kọ́yìnsọ́lá, bóyá ó jọmọ Yorùbá o, bí ó jọmọ ìlú bòmíì, ṣebí èmi ni mo fẹ́ fẹ́, ìfẹ́, èmi ni mo nífẹ̀ẹ́. So ẹ fi wá lẹ̀, ẹ fi wá sílẹ̀.
Ó mọ̀ wípé ẹ̀jẹ̀ mi àti bàbá ẹ̀ complete ni. Bàbá ẹ̀ àti the other woman half caste.
Èmi àti Kọ́yìnsọ́lá complete ni.
Half caste.
Tí n bá fẹ́, complete ni.
Half caste.
Ẹ wo, tribalism ní gbogbo kíní yìí tẹ́ ń sọ.
O ti ń wúkọ́. Ọ̀rọ̀ mi ti pọ̀ jù. Jẹ́ kí n lọ fún ẹ lómi.
Ní ìfẹ́, mo wà okay. Mo kàn need fresh air ma.
Èmi nìyí ẹ̀ kí n má tún fún ẹ lómi mu.
Irọ́, mo kàn need fresh air, màá jókòó síta.
Àbí Kọ́yìnsọ́lá ti ní kó má mú mi lọ́dọ̀ mi?
Màámi, tribalism yìí ó ti wọnú ẹ̀jẹ̀, ó ti wọnú ẹ̀jẹ̀. Mo wà ń ta, ń fẹ́ atẹ́gùn ni mo need. Òun ni mo máa fẹ́ o. Gbogbo eléyìí tẹ́ ń sọ tribalism ni. Mo wà ń bì.
Ṣé wọn lè lé báyìí?
Let us live as one. Let us live as one.
Hello, Steve.
Hello. Doctor. Doctor, ó tún ti ń ṣẹlẹ̀. Ó tún ti ń ṣẹlẹ̀, mo tún ti ń po ẹ̀jẹ̀.
Ah, ibo ló wà?
Mo wà nílùú mọ́mì mi, mo wá rí ìyá mi.
Àwọn oògùn ẹ̀ ń kọ́?
Ó wà nínú mọ́tò, ó wà nínú mọ́tò.
Please, ó yá, lọ lò ó sìn sìn sìn, lọ tètè lọ lò ó.
Ok, màá wáyè lọ lò.
Then please call me back in an hour's time, please.
Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀.
Ìrìn àjò ìfẹ́ ni mo rìn o. Ìrìn àjò ìfẹ́ ni mo rìn o. Èmi ò mọ̀ pé yóò padà bọ̀ wá dogun. Ìrìn àjò ìfẹ́ ni mo rìn o.
Ma.
Ìrìn àjò ìfẹ́ ni mo rìn o.
Ma o.
Surprise? Hmm?
Yeah. Amaka. Amaka, ka ị na-eme ebe a? Eh? How did you? Yeah. So, Amaka, up till now, you still don't have shame? Even at the presence of my wife.
What are you doing here?
See, you are mine and you are mine forever. I love you deeply and you know it. Why will you tamper with my feelings and run?
Chineke ekwela ọjọọ. Amaka, feelings kwa. Amaka, where did you see feelings now? Eh? Okay. Secondary school. Mụ na gị secondary school relationship. That time, me and you don't have sense. Is that what you are holding on to?
So, after you disvirgin me and make the able men to reject me as a bride not suitable for marriage in this village, and you settle down with one mulatto to disgrace me, Amadioha will punish that husband snatcher.
Amadioha will punish you too. Are you okay now? We are. Bịa, gee m ntị. What I will not take from you is for you calling my wife names and chastising her.
I no fear.
Nwa anụ ọfịa.
Yeah.
Nwa anụ ọfịa. Bịa, how did you even get here?
You want to know?
Amaka, how did you get here? Oh.
You want to know how?
So you and my mom Bịa, bịa, Amaka, don't touch me.
You want to know how?
Oh.
You want to know how?
Amaka, don't don't touch me.
You want to know how?
I like.
Hey! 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 Hey!
Chibo!
Mama!
What? What happened? Kuru nwanne gị first.
Ẹ bá mi gbé, ẹ bá mi gbé, ẹ bá mi gbé.
Get up, gbagigbe.
Mama!
Carry your bag, biko.
Ẹ bá mi gbé, ẹ bá mi gbé.
I said leave Amaka alone.
Mama!
Let us take Oh, Carry your
Mama! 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 Mama, please! Hospital! Hospital! Mama! Hello? Bẹ́ẹ̀ ni, ara ẹ̀ ti ń balẹ̀. Torí ẹ̀ náà ni mo ṣe pè yín. Okay. A máa máa bọ̀ right away. Okay, bye.
Níbo lẹ ń bọ̀? Níbo lẹ ń lọ? Ẹ rí èmèrè. Èmèrè ó sojú yòyò bínú alẹ́. Olè ọ̀dọ́ kan lára gbígbóná èmèrè. Afụmaka alára gbígbóná òjòwú òṣì. Nítorí pé orí pọ́bìnrin wà pẹ̀lú ẹ̀, Amaka disappoint me. Ó disappoint me. Tó ó yẹ kó ti ṣe nǹkan tí mo ní kó ṣe. Ó wá rán poison. Ó kàn rán wá, ó wá fi poison ọmọ mi. Ó ti ń ṣe arrangement pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ ẹ, àwọn cohort ẹ. Olè, olè, èmèrè, èmèrè òṣì.
Ma, ẹ jọ̀ọ́, biko nù, mo fẹ́ bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí èmi àti ìyàwó mi ká máa lọ, kí n lọ tọ́jú ra mi. Tí n bá ti wá wà òkè, máa padà wá rí yín.
Kíta ni? Ìbò káàkiri lọ, kò possible èdè abẹ́ fún. Ah, ẹ lè lọ.
Mama o! Sorry.
Lọ na gịnị mere?
Ayọ̀ mi. Sorry.
Na gịnị mere? Ayọ̀ gị.
Ayọ̀ mi. Ayọ̀ mi.
Kò lè mú wọn ò lè lọ sẹ̀.
Ẹ wo, tèmi yé mi o. Màá prefer kí Kọ́yìnsọ́lá pa mí than kí n wá kú síbí. Mo mọ nǹkan tí mò ń sọ. Benji, nsogbu adị. Adị m okay. Hapụ m, hapụ m. Kọ́yìnsọ́lá, mo wà okay.
Okay.
Mo wà okay. Ṣàlè máa lọ sí. Jẹ́ ká máa lọ. Benji, adị m okay. Hapụ m, hapụ m. Adị m okay. Mami, á pè yín.
Ọkọ mi, ọkọ mi, ṣàánú mi. Ah, Jehovah máa gbà mí. Má máa jẹ́ káyé fi mí ṣe yẹ̀yẹ́ Ọlọ́run. Gbà mí, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Wo, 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 wo. Just branch any nearest hospital, abeg, abeg, eh? Ọkọ mi, please. Ọkọ mi. Ah, Jọ̀ọ́ nítorí Ọlọ́run, lè ṣàánú mi, ọkọ mi. Ayọ̀ mi, má ṣe báyìí, ṣàánú mi, ṣàánú mi, ṣó ti gbà, ṣàánú mi, ah, no, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, baby, ṣàánú mi o, ṣàánú mi, ṣàánú mi o, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, a máa tó yá, a máa tó dé hospital, a máa tó dé hospital. Ẹ ẹ please fast o.
Torí pé nígbà tá a dá ayé yìí ó lè.
Sister Kẹ́yìnsọ́lá, ah, ó ẹ má bínú pé mo pẹ́ dé, bọ́ọ̀sì wa ló bàjẹ́ lọ́nà. So báwo lára wọn sìn?
Kò tí ẹ yé mi, Sister Sandra.
Ah, ó, Sister Kẹ́yìnsọ́lá, ẹ fọkàn yín balẹ̀. Chineke na-agwọ ọrịa niile ga-agwọ ya ọrịa. Eh? Ọlọ́run olówòsàn máa dáwọ́lé wọn.
Àmín o, àmín Ọlọ́run, àmín o, àmín o, àmín o. Báwo lára ọkọ mi?
We have stabilized him.
Ah, Chineke na-ekele gị. Can we go and see him now?
Give him like 30 minutes to rest. He'll be fine.
Me will be fine. Chineke nna ga-agwọ ya. Chineke nke igwe, ịzọpụtara m mgbe mọmọ nọ na nsogbu, aga m enye gị ekele, Chimo.
Nígbà tá a dá ayé yìí ó lè.
Ọ̀rọ̀ Amaka, Steve ní nǹkan kan ṣe pẹ̀lú Amaka o. Mo dẹ̀ lè fi ìgbésí ayé mi fi búra sí.
Seeing is believing. Mo fi ojú mi báyìí mo fi rí. Ó dáa náà. Kí wá ni àwọn méjèèjì jọ ń ṣe nínú yàrá mọ́mì yín fún bí almost one hour?
Mọ́mì, mọ́mì, wọ́n ti gbé ìṣe wọn dé. Sister Kọ́yìnsọ́lá, ẹ jẹ́ n sọ experience mi kan fún yín. Ẹni tí mò ń fẹ́, Olúwatóbi lórúkọ ẹ̀, ọmọ Yorùbá dẹ̀ ni. But kò tẹ́ mọ́mì lọ́rùn kí n fẹ́ ọmọ Yorùbá. Ọmọ ìlú wa gangan ni wọ́n fẹ́ kí n fẹ́. Because of that, wọ́n dẹ̀ fi trick tì mí mọ́lé pẹ̀lú ọmọ ìlú wa kan kó lè rape mi. But apá tí mo fún bọ̀ yẹn lórí, ó yìí wà lórí ẹ̀ till now. So jẹ́ ká hold on kí ara Steve yá tán. We'll be in the best position to explain to you. Ẹ̀yin dẹ̀ máa rí pé ète mọ́mì nìyẹn.
Ẹ̀ẹ́, mọ́mì.
Mọ́mì tó wà.
Ó ga o. Doctor, can we go to see him now?
Sorry, madam. We care. Only God heals. Sorry, we lost him.
Lost who?
Accept my condolence.
My condolence. Chineke mee.
Ta ni wọ́n rò?
Mma. Ndewo.
No.
Biko, what's the update?
I don't know. Amaro. Anọ m since na-akpọ your brother. I've been calling him since.
Hey, akpọrọ m ya ahụ and this number is not going. And I don't have the wife's number. What's her name? Koyin Sola. Please, call her now.
Ah! N'ụwa Jizọs, Chukwu ajụ, Chukwu ajụ, Chukwu ajụ. To call that arụsị apịrị apị.
Here.
Ha! Ah!
Why are you like this? Eh? What is more important? The woman or your son's life and safety? Eh, why are you like this?
Why am I like gịnị? Like, why am I like what? Look at your life. Look at you. Nenoge, look at the way you are looking. Eh? Look at the house we are living. Your brother is a millionaire, plenty millionaire kwa, for that matter. But he left us here, no. And went to build a mansion for Kanyi, Kanyi, or it's not Kanyi Sola.
Kanyi Sola.
Oh, Kanyi, Kanyi. And her mother. And you, Regina Ajom, you're asking me why am I like this? I'm like you. Benji, I'm like you.
Jiri ya nwayọọ. Biko, just take it. Maka ọbara mgbali elu, yeah, you know your blood pressure.
It's your father that will have ọbara mgbali elu.
Well, it's late, sha, but just nwayọọ, biko. Ị dị m mkpa. Oh, nne, biko, biko. Ah.
Kanyi Sola call.
Oh, Sandra na-akpọ m.
Zania.
Hello? Sandra? It's again. Hello.
Keho, what is it?
It's again.
What?
Hey! Oh, Jesus.
What? No, no.
Hey, hey.
Benji.
Chibudo anwụọla.
Hey!
Hey! Hey! Hey! Ife na gịnị mere?
You be Yoruba, you be Calabar, you be Hausa, you be Igbo.
Pẹ̀lú ọkọ mi.
Ọ̀rọ̀ ìfẹ́.
Ẹ́ ọkọ ẹ kú kẹ̀? Kí ló pa? Ṣe l'accident ni?
Àwùkú l'accident o.
Mo dáràn. Ṣé kò ṣáà sí nǹkan tó ṣe wọ́?
Mami, kò ṣe mí. Ṣebí mi mo bá yín sọ̀rọ̀ yìí.
Ẹ ó dáa, ó dáa, ńbo lẹ wá wà báyìí, ńbo lẹ wà?
Sandra máa mọ bó ṣe máa júwe fún yín.
Ẹ ó dáa, ẹ máa kàn yín lára, tètè send ẹ̀ báyìí, máa kàn yín lára, máa kàn yín lára. Accident, ẹ gbà mí, kú, ikú, just like that. Ta ló wá fẹ́ tẹ̀lé mi báyìí? Ta ni mo fẹ́ pè? Ṣaléwá, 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 Ṣaléwá.
But na love I love oh.
Hello?
Yeah, na love I love oh.
Steve, Steve.
I never knew the love boku. I never knew it would come turn like this. Ìrìn àjò ìfẹ́ ni mo
Maazị, ndewo.
Ndewo, ndewo. Ihe njikwa unu ugbu a bụ ihe a emego. Mana achọrọ m ka anyị were ndidi. So we need to follow it patiently. Ka anyị were ndidi wee soo ya. Ịma na nwaanyị ahụ bụ onye anụtara anụta. She's from another tribe.
Maazị, this is not that matter we are talking about. Eh? Ka anyị nwee ndidi. Ka anyị nwee ndidi. Eh?
Patience.
See, someone that killed our brother and brought the corpse for us to bury, bulatara ya ozu ya ka anyị taba, ka anyị lie. What is this man saying?
Leziokwu.
Ha!
In fact, this is somebody that killed our beloved brother. Trying to manipulate the gods with her evil charm. And expect us to sit down and keep quiet. She must die.
Bam!
That is it.
She must die.
One name.
But she has not confessed that she did it. Okay, kwupụtabeghị. Eh? She has not.
Mazi, what evidence are you talking about? What proof are you talking about? Someone that killed our brother. In fact, she must swear. She must swear. Oh, she must swear.
If she knows she's innocent and have nothing hidden, then let her follow us to I swear.
the shrine. Yes, she must go to the shrine and swear.
Mazi, that is it.
I agree with you.
Yes.
I agree with you 100%.
That is it.
She will go to shrine.
Today, today,
today. Ọ dị mma, ọ dị mma, ọ dị mma. Eh? Since that is what you people agreed, we shall go. Ebe nwụ na nwụ na-ekwetago, anyị ga-aga.
Let's go.
Ee, chelụ. Gaanụ kunu ga kpọta ya. Ka m jikere, I will prepare and come and meet you.
It's okay. It's okay. You have to meet us.
I will come, I will come there. I will be there.
I did not agree. I did not agree. Ah, for what?
Ọjà ìjà ẹlẹ́yàmẹ̀yà. You be Yoruba, you be Calabar.
Oh.
What is it again?
Hey, hey, Sandra, stay out of this.
Stay out of what? Steve is my brother and I must protect his property.
Our brother's property. Ask me. This outcast, Osu, Tufiakwa, she cannot be our brother's property.
never
In fact, she must pass through the necessary cleansing.
And she need to prove her innocence.
No way!
I will do it.
Sister Consola.
I need to show my love to my departing husband. And I want him to be buried on time so that his soul can go to rest peacefully. Ẹni tí ò jẹ gbì kò lè kú gbì.
Kò lè kú gbì.
What is Kugbi?
What is Kugbi?
In fact, my friend told me Ku is death. And B is explosion.
Oh, that is we are exploded. I will have died.
She wants to kill us. But before we die,
she must swear. She must swear. She must swear. She have to follow us to the shrine and she must swear.
She must swear.
Yes.
She must swear. We will not agree.
She must swear.
She must swear.
You must swear.
Yes.
My elders, let's go.
Let's go. Let's go. Let's go. Let's go. You. You are supporting her. You are supporting her. Let's go.
No, no, no. Amadu ọrụ ebe ọ nọ, ha na-eme ya na na-eme agadi nwaanyị na ebe ọ nọ, ya na-ekwe ete okwu, mamịrị ya na-atụ ebe ọ nọ. Onye sọ wee ya bụrụ agịrị eme. O ruo n'omume. O ruo n'omume. Ahi, ahi. Oh, oh. My daughter, think twice before you do this, as the consequence is irreversible. Emeni emechala ya. A na-emegharị emegharị. Chekwa echiche, chee echiche, chema echema na-eme ya.
Baba, since this will prove that I did not kill my husband, let's proceed.
Amara ahụ na ahụ kwuru ya?
Yes. Yes.
You are sure you want to?
Now let her bear the consequence. Because I just lost a son. So if she's going to run mad, Biko.
My daughter, you might have a time to have a rethink over this. You want me to proceed?
Yes, yes.
Arụsị ala nna nna anyị, onye mba ọzọ nọ n'etiti anyị, ọ chọrọ ịṅụ iyi n'ihu gị. Hey, if she is responsible for the death of our son, let her go mad. No native doctor will cure. Ara ga-agba ya. Emekwana dibịa ọbụla ga-agwọdị ya ni.
Ọ na-eme.
Isi m gaa n'iru, agaala m n'iru.
Ọ ka ọ na-eme.
Come forward. Raise your hand. Drink. Ṅụọ, ṅụọ, ṅụọ.
Tó bá dànù.
Hey, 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 hey. Ọ daa n'ala, ọ daa n'ala nsogbu.
If you drop, tó bá kanlẹ̀, tó bá kanlẹ̀, kó yá bá kanlẹ̀.
Arụsị ndị ebe anyị ọ ṅụọrọ ya o. O bidola, o bidola. Ọkpọfọ ya, ọkpọfọ ya. Anyị emere ka anyị na-eme. Ahi. She didn't kill her husband.
Mbano. Mbano. I don't agree. I know her. Àmọ́ mo ẹ̀ dáadáa. She has manipulated the oracle.
Mama, we're going to nwayọ now.
Yeah. Yeah. I want to move a motion to go to the other stage, to the next stage.
Hey!
Where she will go naked. And sleep with the corpse of her husband. The morning. Ah!
Gịnị?
Mama! Yanne. Ọ bụkwa na gị igbu di gị. If you are the one that killed your husband, confess. This second stage is very serious. Oh. Very, very serious. And it might even lead to your death.
I lost a son.
Hello, ẹ máa bọ̀. Mo ti wà níta, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ sí junction yẹn, mo wà ń ta, mo ń jáde síta ń sìn. Oh, jo, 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 stop, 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 stop. Ẹ rọra o, ẹ rọra o. Ẹ káàbọ̀. Mummy, mummy, ẹ káàbọ̀.
O ṣé, o ṣé, mo dúpẹ́. Mo tún fún wọn lówó.
Dúró, pàtì, pàtì. Mummy.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Wọ́n jẹ́ máa lọ.
Ilé ọmọ mi wá ń kọ́ báyìí.
Ó wà pẹ̀lú Benji, ẹ̀gbọ́n mi.
Ẹ báwo wá ní, kí ló ń ṣẹlẹ̀ gan-an báyìí?
Wọ́n gbé Kọ́yìnsọ́lá lọ sí Greatest Herbalist níbi Ọ̀mádìọ̀hà. Wọ́n dẹ̀ fún un lómi omi láti shrine pé kó wọ́n mu. Ó tún prove rẹ̀ pé ó wà innocent, but
Wọ́n fẹ́ ṣe the final one fún wọn.
Ìwọ tún ni final one.
Ìwọ ni final one now.
Tó máa sùn pẹ̀lú òkun ẹ̀gbọ́n mi.
Kọ́yìnsọ́lá máa sùn pẹ̀lú òkú tó ti kú.
Wọ́n máa conclude lọ́la. Wọ́n yìí ṣe meeting lọ́wọ́, wọ́n máa conclude lọ́la. So ọ̀la ló máa wá mọ the final conclusion.
Àárọ̀ ọ̀la ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé bóyá ó máa ṣe àbí kò ní ṣe. Gbogbo ẹ̀ ló máa ṣojú mi. Jọ, níbo ni a lè sùn sí? Hòtẹ́ẹ̀lì wo la lè sùn?
Mọ́mì, ibi tí hòtẹ́ẹ̀ wà ní ìlú wa yìí, ó jí o. Ẹ lè lọ lálẹ́ yìí. So mo make arrangements lọ́dọ̀ olórí ẹbí wa.
Ó yá, nìṣó ń bẹ̀. Ó jẹ́ lọ sùn kílẹ̀ mọ́ kí gbogbo ìṣojú wa. Ó yá, ó yá, ó yá, ó yá.
Ẹ jọ̀ọ́, ẹ rọra.
Ó yá.
Ẹ rọra o.
Ó yá. Orí mi.
Mọ́mì, ẹ rọra ń bẹ̀ o.
O ṣeun, o ṣé o, o ṣé o. Orí mi ò, Kọ́yìnsọ́lá. Àbẹ́rẹ́.
Ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣáà kú ọ̀rọ̀ ọmọ.
Ẹ wo.
Ẹ pẹ̀lẹ́, kú àtẹ̀mọ́ra.
Ẹ ṣé o.
Yes. Mọ́mì wa.
Ìyá wa.
Mo ní ká bi yín léèrè ni wípé níbo lẹ bá wa bá ọ̀rọ̀ wa dé.
Ibi tó dáa náà ni. Ọmọ yín á sùn tí òkú dé àárọ̀ ọ̀la.
Sùn tó kú bí sí báwo? Kí lẹ ti ẹ sọ lẹ́nu igan?
Ṣàlẹ́wà, ṣe sùúrù. Mo mọ̀ pé téèyàn bá farabalẹ̀ tó bá pa èèrà, á rí ìfun èèrà. Bóyá ohun tí wọ́n ń sọ, bóyá wà ní ò tí ì yé, jẹ́ á gbọ́ wọn dáadáa.
Èmi ò lọ́rọ̀ púpọ̀ tèmi fẹ́ sọ, béèyàn bá sọ̀rọ̀ jù báyìí ó máa sọ ni. Àṣà wa ni. Ó lè má yẹ yín, àmọ́ ó di dandan kó ṣe bẹ́ẹ̀.
Wàhálà rèé o. Ẹ mọ́mì, mo gbọ́ pé ẹ gbọ́ Yorùbá dáadáa. Ẹ dẹ̀ pẹ́ lọ́dọ̀ wa lọ́hùn kó tó di pé ẹ padà wá sí ọ̀dọ̀ yín bíbá yìí. Ṣé nǹkan tẹ́ fẹ́ kíkan yín ṣe yìí, ṣé kò ṣáà ní bẹ́ẹ̀ wùdé?
Ọkwa ifugo na mood m echange go. Ọkwa ifugo na mood m o change bego. A na afụzi red. Èdè mi gan ó máa change nísìn.
Ẹ má jẹ́ kó change ilé ìtẹ́ tá à ń pẹ́ ló dà.
Kí lẹ pẹpẹ fún? Ẹ gbà kó tẹ́ ẹ máa ẹ sọ̀rọ̀, ẹ má máa sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú jù. Èmi kàn fẹ́ bẹ̀ yín ni. Ẹ jẹ́ ká ṣe sùúrù. Ṣé rí gbogbo ohun tí Kányìnsọ́lá bá ṣe fún yín, gbogbo ẹ̀ṣẹ̀ yòówù kó ṣẹ̀ yín, mo bẹ̀ yín ni, ẹ bá mi dáríjì. Ọmọ kékeré ló ń ṣe. Ẹ jọ̀ọ́, àbí nígbà tí ta ní kí ọmọ wá sùn tí òkú tó ti kú báyìí, kò ṣeé gbọ́ létí, ayé ò ṣerú ẹ̀ mọ́.
Ayé ò ṣe gẹ́nẹ. Ṣèbó òun ló rọ́kọ tó lóun fọkọ. Ẹ ó ti fọkọ. Ọkùnrin àfúgọ́. Ọkùnrin àfúgọ́ wa àkókò wá ṣe dé. Bẹ́ẹ̀ rójú ayé. So ó tẹ́yín lọ́rùn bí ọmọ tèmi ṣe gbọ̀rún lọ.
Rárá.
Ọ̀dà tí àdàgó.
Nǹkan tó orúkọ yẹn ṣó yẹ yín.
Nǹkan tí mo sọ wípé ọmọ yín ti jẹ gbé o, ó di dandan kó kú gbì.
Ọmọ tèmi ò ní kú gbì o. Ọ̀rọ̀kọ̀rọ̀ lẹ́ ń sọ lẹ́nu yẹn. Àṣebábí amọ ni yín. Kí ló dé? Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ọkọ ṣẹ̀ṣẹ̀ kú. Ẹ tún ní kíyàwó náà kó fò kó gbọ̀nà ọ̀run lọ. Kí ló dé? Ṣe fẹ́ kó kú di méjì ni? Ẹ fẹ́ kémi náà pàdánù ọmọ tèmi ni.
Oke, unu afụgo ụwa. Unu afụgo ka ụmụ ụwa si eme. Unu afụgo ojú ụwa. O so ó tẹ́yín lọ́rùn bí ọmọ tèmi ṣe gbọ́ ọ̀nà ọ̀run lọ. Àbí? Like mother like daughter. Àjẹ́ méjì. Àjẹ́ dìran. Ta nínú yín la mọ̀ tó pa mí lọ́mọ jẹ báyìí? Ẹ kò burú. Ẹ wò ó, tó bá ti fi ojú kan oró tiwa, ẹ gbogbo àṣìṣe tó ṣe gbogbo máa jẹ́wọ́ pátápátá. Gbogbo ìyẹ́ tó fi ń fò yẹn, àwa máa tú báyìí, a máa tú báyìí. Ẹ̀yin ẹja máa wò.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá gbé sí ọ̀rọ̀ yín, ẹ wá gbé sí ọ̀rọ̀ yín. Ẹ má lọ. Ta ló kọ́ yín Yorùbá gan-an? Tí ò fọgbọ́n nú Yorùbá, tí ò fi kọ́ yín. Ẹ gbọ́ èdè Yorùbá tó tó yìí. Ẹ dẹ̀ gbọ́
Ọgbọ́n tó wà nínú èdè Yorùbá. Ká níbẹ̀ ṣe gbọ́ Yorùbá yìí náà ni èdè ẹ̀ ṣe yé yín. Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé orò lànà wọ́n ń rí i fín.
Bẹ́ẹ̀ni o. Orúkọ gẹlẹdẹ ni unu mechie unu ezuzufu.
Ẹ wá kí ló ní. Tí ẹ ní, tí ẹ ní, gbogbo tó bá wí orí ẹ̀ ló ní.
Tó bá tiẹ̀ tí wá ṣèdè burúkú nǹkan ibo la mọ̀ tó fẹ́ já sí.
Ṣaléwá, Ṣaléwá, Sórí ibi tí Kọ́yìnsọ́lá bára ẹ̀ dé báyìí.
Mo ń já yín lóhùn.
Good afternoon.
Good afternoon, my brother.
You say you want to see me?
Please, what can you do for us? I swear with all my life, my sister knows nothing about your brother's death. Please help us do something.
You want me to help you?
Please.
But you know, some people not supposed to see me around like this.
I know. That's why I call you here.
Okay, you know what will happen? You go give me your number.
Okay.
Me, I go call you later. You know why? My sister Sandra tell me everything will happen. Say this death na natural death. Even the doctor self confirm am, the drugs wey they don't give am. Eh? So no worry, I go find where I go try. You know, my people, the matter strong for ground. So, but you go give me your number, eh?
Okay, okay.
So that if anything come, I will let you know. Okay. Put on there. So just stay here.
Okay, I will. Thank you.
Make sure say your phone dey on.
Oh, it's with me.
Okay.
Thank you.
Ejike. Biko, no forget what we talk.
No forget.
You know all the plans as we talk am.
Everything dey intact.
No worry, I go find you something. I go find you something. Eh? Hold your phone.
Everything dey intact. Everything.
Okay, I'll call you. Just quickly go. So, tomorrow now. Come, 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 Amaka. You know, say where we dey so, e near the village shrine. You better confess now. What do you do, my brother?
Benji, Benji, you no trust Amaka.
I don't trust Amaka.
Ha.
What till you do, my brother?
Benji, I no do anything.
Hey, the Amadioha will go strike you this afternoon, eh? You better confess now.
Ha. If I do anything, me Amadioha strike me.
That Amadioha go strike you. See, I see you with my brother, they vomit blood. Now, he don't die.
Benji.
Why you kill my brother?
I don't kill him. Mama just say me and said do Chibudu to marry me. That's all. We no kill anything. We no do anything.
Now what happen?
Yeah.
When I can't kill my brother.
I swear to God.
See, make I tell you. Once we bury Chibundu, finish, I go confess you. You go confess that thing where you do. We make Chibundu.
You don't trust Amaka. You don't trust me.
I don't trust you.
Me, Amaka.
See, I don't trust you. Asim ge poa here ozugbo ozugbo.
Hey, Tima!
Tima! Onyara.
Chima!
Chibundu. Chibundu na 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 ni. Eh, ya awufo.
Ije love egwemo. Ije love, ije love.
I did not
Iwe. Anyanwụ n'Igbo iwe. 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 Anyanwụ n'Igbo iwe.
Oru echi, anyị ga-akwụ ya isi. Kaila.
Amamebe kebidoku love. Amamebe kebidoku love. Amamebe kebidoku love.
I did not do anything. I did not do anything. Please stand there. Please wake up. Please wake up and stand there.
But na love I love. Yeah. Na love I It will come turn like this. Ìrìn àjò ìfẹ́ ni mo rí o. Ìrìn àjò ìfẹ́ ni mo rí o. Èmi ò mọ̀ pé ó padà bọ̀ wá dògún. Ìrìn àjò ìfẹ́ ni mo rí o. Ìrìn àjò ìfẹ́ ni mo rí o.
Kí sì sínú kòtò yìí.
Èmi ò mọ̀ pé
Nǹkan tí mi ò mọ ọwọ́ tí mi ò mẹsẹ̀ sí. Ah! Ọkọ mi ò dẹ̀ dìde. Ọkọ mi, ṣàánú mi, sọ fún wọn pé mi ò mọ anything. Please wake up. Bá mi sọ fún wọn pé mi ò mọ kankan, mi mọ kankan. Ah! Ah! Ṣẹ̀ṣẹ̀ wà bẹ̀ ni, ṣẹ̀ṣẹ̀ wà bẹ̀. Ṣẹ̀ṣẹ̀ wà bẹ̀ pé kí n fẹ́ ẹni tí kì í ṣe ọmọ ìlú mi ni. Ṣẹ̀ṣẹ̀ wà bẹ̀ pé kí n fẹ́ ẹni tí àjọ kì í ṣe lédè kan náà ni. Mọ́mí mọ̀ sọ ọ́.
Gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí, ẹ̀ ń dẹ́rù bè mí o. Ẹ̀ ń dáyà já mi. Nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kẹ́ sọ fún mi.
Ó dáa. Ǹjẹ́ o mọ ìlú ibi tí ọkọ ẹ ti wá? Ṣé o mọ ibi tó ti ṣẹ̀ wá gangan gan? Ah! Àṣé ẹ kàn ń fi àdèlé lásán tàn mí ni. Ó dẹ̀ fẹ́ ọkọ láì mọ ẹbí ẹ̀ kankan.
But màmí, mo máa búrò ọkọ mi.
Kí ni tó ń sọ lẹ́nu? Aláǹwá ìyá òbúkọ, òun fọmọ ewúrẹ́ hàn. Kí ló ṣe jọra wọn? Níbo lọkọ ẹ ti ṣẹ̀ wá gangan? Àbí odò ṣáà ní ṣànṣànṣànṣàn kó má lórísun.
Orírun wo gan ni mo tún ń wá kiri? Èkó ni wọ́n bí Steve sí. Òun náà dẹ̀ tún ti kọ́lé rẹpẹtẹ sẹ́kọ̀ọ́. Ó tún nílẹ̀ jàǹbìràtà. Ah ah, kí ni mo tún wá ń wá?
Òun wá ìfọkànbalẹ̀ ọjọ́ ọ̀la ni. Kọ́yìnsọ́lá, tí wàhálà kan bá ṣẹlẹ̀ báyìí, tó bá palẹ̀ gbogbo nǹkan ní ẹ̀, tó bá pamọ́, tó kọrí sílùú wọn lọ́hùn, ṣé ìwọ ò ní tẹ̀lé gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀? Ó dáa o, níbo ni kí tèmi ó wá já sí o?
Mọ́mí sọ tí ẹ̀ wọ́n ní kí n bá fẹ́. Ìfẹ́ ló mú bòmí lójú.
Hello? Ta ló ń sọ̀rọ̀? Okay. Ha. Okay. Ẹ ṣé. Àwọn náà wà nínú ilé. Okay. Oh, ẹ wo ògiri létí. Màmá sọ fún yín later.
Na love I love oh, na love I love oh, I no keep person. Put the blame on me. I accept the blame, but na love I love oh, yeah, na love I love oh, I never knew pé ìjẹ́ love boku. I never knew it would come turn like this. Ìrìn àjò ìfẹ́ ni mo rí o.
Lord of Jesus, Lord of Jesus.
Ìrìn àjò ìfẹ́ ni mo rí o. Èmi ò mọ̀ pé yóò padà bọ̀ wá dógún. Ìrìn àjò ìfẹ́ ni mo rí o. Ìrìn àjò ìfẹ́ ni mo rí o. Èmi ò mọ̀ pé yóò padà bọ̀ wá dógún. Na love I love o. Na love I love o. I no keep person. Put the blame on me. I accept the blame. But na love I love oh. Yeah, na love I love oh. I never knew pé ìjẹ́ love oh.
Bịawa, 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 bịawa.
I never knew it would come turn like this. Ìrìn àjò
Thank you so much. Thank you. Thank you.
Ìrìn àjò ìfẹ́ ni mo rìn o. Èmi ò mọ̀ pé yóò padà bọ̀ wá dógún.
Mummy, ẹ wọlé síwájú.
Ìrìn àjò ìfẹ́ ni mo rìn o. Ìrìn àjò ìfẹ́ ni mo rìn o. Èmi ò mọ̀ pé yóò padà bọ̀ wá dógún. Ọ̀rọ̀ ìfẹ́ ó kọjá ìjà ẹlẹ́yàmẹ̀yà. You be Yoruba, you be Calabar, you be
A na-akọrọ m that. Mba, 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 achọghị m ịnụ. Isi gịnị? Achọghị m ịnụ gị isi m na-ekwu.
Ka na-eje.
Kọsi nọ na ehe, ọ gịnị mere?
Ikuku ekuku Afrịka ọkọ. Benji, Benji, you are exposed. See, you must have to tell us how that woman escaped.
I don't know anything.
You have to tell us, so. You must have to tell us.
I don't know nothing.
Benji.
Eh?
That Kokubi.
What is that?
The Osu. Yes. The outcast of the family. You must tell us.
See, I look, I know they like this kind of talk. Away him, man. Ask him away. I don't know anything. Yeah, they said that she died by hematemesis.
Onye gbala ọsọ ruo n'omume, onye gbala ọsọ, onye gbala ọsọ ruo n'omume, onye gbala ọsọ.
Ụmụnne m, let us not argue over and fight over this. I have called the dibia here and he's going to tell us what the god says.
Onye gbala ọsọ, onye gbala ọsọ, onye gbala ọsọ ruo n'omume, onye gbala ọsọ. My people, the gods revealed to me that there is conspiracy here.
Oh,
I said it. Oh, nonsense.
You came to my shrine, and the gods vindicated the woman that she is innocent.
Oh,
you people didn't believe the gods. You went ahead to conspire with Mama Chibundu to say that this woman killed her son when she didn't do that. Ihe awụ omenala anyị.
To fear.
Anyị a na-eme ndị mba ya dị ka awụghị ozu mba. What information are you going to get across to people about our culture? We are not that kind of people. I will tell you what the gods tell me to tell you. And any of you who goes against the wish of the gods, any evil that befalls that person, count me out, because I am the mouthpiece of the gods. That woman is innocent. She did not kill her son. And if any of you goes ahead to maltreat that woman, the wrath of the gods will be upon you. The gods have spoken. So shall it be.
He said,
Onye agbala ọsọ ruo n'omume, onye agbala ọsọ dede m nwoke ọma. Onye agbala ọsọ ruo n'omume, onye agbala ọsọ. Onye agbala ọsọ ruo n'omume, onye agbala ọsọ.
The gods have spoken that the lady is innocent.
Oh.
Irrespective of the fact that she came from another land.
Oh.
It's not in our culture to blame people, to make people scapegoats of what they did not do. So please, let us leave it. Oh, I have a. Our brother died, yes. He's like my son, and he died. So we have to let it go. Eh? Let it. You mentioned the sickness that the doctor said.
The doctor says hematemesis.
So it's not every time that somebody dies that somebody poisoned him.
Oh.
Benji, ị ga-abịa ka eduga m somewhere. Let me go with.
Please, we have learned our mistake. We just want you to help us and apologize.
No problem. It's anger, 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 anger that we lost our brother. Everybody is, we want to know why our brother, very vibrant, you know, very, very vibrant. You know now. You know how vibrant your brother is. Let's go.
I and my brother are sorry. It is of ignorance.
Let's go and explain to all the other people.
Maazị bịa.
Anyị ga-ajụ ụlọ.
Ọ̀rọ̀ ìfẹ́ ó kọjá ìjà ẹlẹ́yàmẹ̀yà. You be Yoruba, you be Calabar. You be Hausa, you be Igbo. Ọ̀rọ̀ ìfẹ́ ó kọjá ìjà ẹlẹ́yàmẹ̀yà. Ọmọ ìyá la jẹ́, ẹ jẹ́ ká ṣera wa lóṣùṣù ọwọ̀. Ọmọ ìyá kan náà la jẹ́, ẹ jẹ́ ká ṣera wa lóṣùṣù